Ọlọ́run bá lè tẹ̀ iyọ̀ péjú ọmọ fún owó. Kábíyèsí bóyá bọ́lọ́run bá ti gbọ́ ọ̀dà fún mi. Honorable Commissioner for Tourism. Ẹ̀rọ mi kì í yá olùjà wa. Ọmọ kọ̀ọ̀pọ̀. Ọlọ́ládé gbajúmọ̀ mi. Àrífọ́sọlá. Bóyá bá mi bẹ̀rù mi bàbá o, ìsàdúrì ìwọ. Ó sì bẹ̀rù mi bàbá o. Ó ṣe ó ṣe. Akẹ́kọ̀ọ́ ìwọ tó ń ṣe láàánú bí ó yẹ lọ wá sókè kiri.
Please subscribe. See, it's so easy to subscribe. You can click here, you can see a box here. Just click on it. You see the subscribe button, click on it. That's all. Love you. Mwah!